Tọ́ orúkọ mi ní Ìbítáyọ̀ Joshua. Ètò yín, ètò wa, ètò Ìmọ̀ ló láyé, mo tún mú wá sí etí ìgbọ́ wa gẹ́gẹ́ bí ìṣe wa ní òní. Ní ìní yìí, ẹni tí ó sọ̀rọ̀ lórí rẹ̀, gbajúgbajà olóṣèré ni, gbajúgbajà tí orúkọ ẹ̀ ń jẹ́ Ọlárẹ̀wájú Omiyinka, tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà. A bí ìránṣẹ́ yìí ní October 28, 1972 la bí ìránṣẹ́ yìí, October 28, 1972, ní tó ń túmọ̀ sí pé ohun tí ìràwọ̀ tí ìránṣẹ́ yìí ń lò for this year, ó túmọ̀ sí pé ó ń lo three ní ọdún yìí, tó sì three ẹ̀ yìí, ó sì máa la ariwo lọ. Mo ń fi àsìkò yìí bá Bàbá Ìjẹ̀ṣà, mo bá yọ̀, mo bá jó pé nítorí ajá tó lọlé ẹkùn tó bọ̀ ni kí a kí o pé ó kú ewu ni. Fún àwọn ewu tí ìránṣẹ́ yìí ti là kọjá lọ, à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba alààyè. Bákan náà, a tún dúpẹ́ lọ́wọ́ ìránṣẹ́ náà pé ibi tó là lọ tí kò là, tó jẹ́ pé ó gba ìgbélé ni tí kò gba ẹ̀mí nínú ìrìn àjò. Ìràwọ̀ tí bàbá yìí lò ní ọdún yìí, ó jẹ́ ìràwọ̀ a máa ń pè ní ìràwọ̀ three three tí dẹ̀ ń sọ nípa ariwo, ó sọ nípa pleasant mọ́tà, àwọn ohun tí o lè máa ṣe. Tí ẹ bá wò dáadáa, a ó rí pé nínú ìràwọ̀ yìí lọ́dún yìí nípa Bàbá Ìjẹ̀ṣà, ariwo kàn nílé oko pé ó ti jáde kúrò nínú ìhámọ́ tí wọ́n fi sí. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọba tó jẹ́ kí wọ́n tú ìránṣẹ́ náà sílẹ̀ ní àsìkò tó yẹ kí wọ́n tẹ̀ sílẹ̀, tó yẹ kó tú sílẹ̀. Tí a bá sì wò dáadáa, èyí jẹ́ ẹ̀kọ́ fún àwọn ènìyàn. Tí Olúwa bá fẹ́ fi èèyàn pamọ́ nígbà míì, ọ̀nà kan náà ni fífi pamọ́ kúrò nínú ewu ló lè gbà yọjú. Ó lè gba àìsàn tí wọ́n máa fami sí lára. Wọ́n lè wá sọ pé à báyìí ń fami sí náà ní ara ẹ̀ ń gbẹ, omi ẹ̀ ń gbẹ, wọ́n mọ nǹkan tó ń gba omi ní ara ẹ̀. Ó lè bá ikú lọ, ó dẹ̀ lè bá ìfi kagbélé, ó lè bá rìn. Èyíkéyìí tó nǹkan lè jẹ́ nínú ẹ̀, àbí Ọlọ́run ọba Elédùà ọba ọjọ́ tòní kó má fi ìkankan nínú rẹ̀, kó má fi dán wa wò rárá nínú ìrìnàjò ayé wa, kó má fi dán wa wò. Àwọn tó dẹ̀ ti fi dánwò náà dẹ̀ nìyí, kí Elédùà kó mú ọwọ́ ibi náà, kó mú ọwọ́ ẹ̀ kúrò nínú ayé wọn. Mo tún fi àsìkò yìí kí ìránṣẹ́ yìí ìtamọ̀ sí aka Bàbá Ìjẹ̀ṣà. Mo tún fi ń kí ìránṣẹ́ náà pé ó kú ewu fún ewu tó là kọjá lọ nínú ìrìn àjò rẹ̀. Tẹ́ bá wò ó, Bàbá Ìjẹ̀ṣà ó dé tórótóró, ó dé tọ̀rọ̀tọ̀rọ̀ ni, ó dé pẹ̀lú àwàdà àti ẹ̀rín rẹ̀ pé máa pa ní ẹ̀rín ìránṣẹ́ tún dé nínú ìrìnàjò. Àmọ́ nígbà tí àwa tọpinpin bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀, a rí i pé ó wà nínú ìrìnàjò ẹ̀ pé ó máa dé àárín kan, wọn náà máa fi ìránṣẹ́ náà pamọ́. Ó máa dá nǹkan, ó máa dá àárín kan, ó máa fi ìránṣẹ́ náà pamọ́. Ẹ wá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá yìí lóòótọ́ lóòótọ́ náà, nígbà tí ó dé àárín kan náà, Ọlọ́run sì fi pamọ́ lóòótọ́, Ọlọ́run sì fi pamọ́.